Hey, ó lágbára o. Látìgbà tí màmá ti jáde láyé, ó ní oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti ń sọ̀rọ̀ tí wọ́n ti ń fi èrò tiwọn hàn lórí ikú tó pa màmá Sunday Adéyẹmọ Ìgbòho àti bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho bí kò ṣe sí nílé, bí kò ṣe sí ní orílẹ̀-èdè Nàìjíríà, bí kò ṣe sí ní ìlú Ìgbòho láti sin màmá tó bí. Àdúrà gbogbo òbí ò ní pé lọ́jọ́ tí a bá dàgbà, tá a bá dògbó, tá a bá lọ síbi àgbáre, ká rọmọ sin wá, ká rọmọ bu yèèpẹ̀ lé wa lórí. Lótìtọ́ àti lódodo, Sunday Adéyẹmọ Ìgbòho ó wà láyé, ó wà láàyè, kódà ó wà láàyè ara. Ṣùgbọ́n tá a bá nínú àhámọ́ ó ní Sunday Adéyẹmọ Ìgbòho wà, àjàyòpá, torí pé Sunday Adéyẹmọ Ìgbòho, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn ò tí ì fún un ní òmìnira láti wá sí ilẹ̀ bàbá tá a ti bí, torí pé ó sì wà ní ilẹ̀ Kòtónú. Ilẹ̀ Kòtónú ó ní Sunday Adéyẹmọ Ìgbòho wà lásìkò tí màmá tó bí nínú, màmá tó da ẹ̀jẹ̀ lé lórí lásìkò tí màmá jáde láyé. Àánú ọ̀pọ̀lọpọ̀, àánú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ Yorùbá tòótọ́, òun ló ṣe Sunday Adéyẹmọ Ìgbòho pé kò sí nílé láti gbé òkú ìyá rẹ̀ sin. Tó sì jẹ́ wípé àwòrán lásán òun náà ni Sunday Adéyẹmọ Ìgbòho òun ló ń rí, òun ló ń wò bí wọ́n ṣe ń sin òkú màmá tó bí. Látìgbà tí wọ́n ti wá gbé màmá Sunday Ìgbòho wọ káàlẹ̀ lọ, tí wọ́n ti sin màmá Sunday Ìgbòho, ó ní àwọn èèyàn wá ń wò wípé bóyá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu bóyá yóò kàn tí ẹ̀ gbé ìgbésẹ̀, bóyá yóò gbìyànjú lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho kó tó di pé wọ́n ó ṣe àdúrà ọjọ́ mẹ́jọ, kó tó di pé àdúrà ọjọ́ mẹ́jọ yóò pé, bóyá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu bóyá yóò gbìyànjú, bóyá yóò sapá láti jẹ́ pé kí ìjọba ilẹ̀ Kòtónú kí wọ́n fún Sunday Ìgbòho ní òmìnira láti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n títí tí bá a ti ń sọ̀rọ̀ yìí, kò tí ì sí àrídájú pé Sunday Ìgbòho yóò wá sí orílẹ̀-èdè Nàìjíríà, yóò wá sí ìlú Ìgbòho láti wá ṣe àdúrà ọjọ́ kẹjọ fún màmá tó bí. Pẹ̀lú bí nǹkan ṣe wá rí yìí, ǹjẹ́ èyí bójú mu? Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú bí Sunday Ìgbòho bó ṣe jẹ́ èèyàn ńlá tó, pẹ̀lú bí Sunday Ìgbòho bó ṣe jẹ́ èèyàn pàtàkì tó, pẹ̀lú bí Sunday Ìgbòho bó ṣe fẹ́ràn ìyá rẹ̀ tó, pẹ̀lú bí màmá Sunday Ìgbòho bó ṣe jìyà lórí ọmọ tó, bó ṣe gbìyànjú, bó ṣe sapá lórí Sunday Ìgbòho tó, tó fi jẹ́ èèyàn pàtàkì láyé, sọ wá yẹ kí Sunday Ìgbòho kó má bu yèèpẹ̀ sí ìyá rẹ̀ lórí, kó má gbé ìyá rẹ̀ sin? Sọ wá yẹ kí Sunday Ìgbòho, sọ wá yẹ kó jẹ́ pé ìlú òkèrè ni Sunday Ìgbòho wà lásìkò tí wọ́n ń sin màmá tó bí i? Sọ yẹ kó jẹ́ pé ìlú òkèrè ni Sunday Ìgbòho wà lásìkò tí wọ́n bá ń ṣe àdúrà ọjọ́ kẹjọ, without prayer, fún màmá tó bí Sunday Ìgbòho? Tó túmọ̀ sí pé Sunday Ìgbòho kò ní sí níjókòó níbi tí wọ́n ti ń ṣe àdúrà ọjọ́ kẹjọ fún màmá tó bí. Ọ̀rọ̀ Yorùbá tó tó fún Yorùbá lẹ́ni tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá tá a ti bí kà sí nǹkan. Ọ̀gá o.
Ṣebí ìrètí àwọn ọmọ Yorùbá ní pé lọ́gán tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé lọ́gán tó bá ti gba agbára àṣàkóso gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pé ni yóò ti bẹ̀rẹ̀ gbìyànjú láti rí i pé Sunday Ìgbòho ó padà sílẹ̀ Yorùbá, ó padà sórílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ bàbá tá a ti bí i. Yóò ṣe é, yóò ṣe, yóò ṣe, yóò ṣe títí títí, láì mọ̀ pé ọlọ́jọ́ gan ti dé fún màmá Sunday Ìgbòho, títí tí màmá Sunday Ìgbòho fi kú, àgbọ̀n kankan. Ó lágbára o. Àdúrà ọjọ́ kẹjọ màmá Sunday Ìgbòho yóò wáyé. Ó máa wáyé ní ọjọ́ 29 oṣù keje ọdún tá a wà yìí, ọjọ́ Sátidé, ọjọ́ 29 oṣù keje ní àdúrà ọjọ́ kẹjọ máa wáyé. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, oníwàásí àgbáyé ìyẹn bàbá Sheikh Muideen Ajani Bello níbà ẹni tí ó ṣe wáàsí lọ́jọ́ tí à ń sọ yìí, ìyẹn lọ́jọ́ 29 oṣù keje ọdún 2023 tá a wà yìí, níbi àdúrà ọjọ́ kẹjọ òkú màmá Sunday Adéyẹmọ Ìgbòho. Ó dáa, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wá, kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, lórí bí Sunday, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, lórí bí ó ṣe sí nílé, lórí bí ó ṣe sí ní Nàìjíríà, lórí bí ó ṣe sí ní ìlú Ìgbòho láti wá sin màmá tó bí i, lórí bí kò ṣe ní sí níjókòó, bí kò ṣe ní sí níkàlẹ̀ níbi àdúrà ọjọ́ kẹjọ òkú màmá tó bí lọ́mọ? Ìyá méjì kì í bíyàn ní Yorùbá sọ. Àdúrà Yorùbá sì ní wípé kọ́lọ́un jẹ́ kí ọmọ wa ó sin wá, kọ́mọ kó gbẹ̀yìn wa. Lótìtọ́ àti lódodo, ọmọ gbẹ̀yìn màmá lóòótọ́. Sunday gbẹ̀yìn màmá tó bí. Sunday Adéyẹmọ Ìgbòho ó gbẹ̀yìn màmá tó bí. Ṣùgbọ́n fọ́tò lásán, àwòrán lásán ò ní Sunday Ìgbòho òní yóò mọ̀ rí. Fídíò lásán ò ní Sunday ọmọ Adéyẹmọ òní ọmọ wò bí wọ́n ṣe ń sin màmá, bí wọ́n ṣe ń ṣe àdúrà ọjọ́ kẹjọ fún màmá tó bí. Ó lágbára o. Sunday Adéyẹmọ Ìgbòho, kí wàá ní ìrètí ọmọ Yorùbá báyìí?